Jessie l'étoile, Eka Eka. À quelle magie! Ah, ah, Iho, iho kamlibe, iho, iho, iho kelibe, iho, iho, iho kamlibe bo. Ye manko wiyo, ye ye man wiyo ko hamla. Pour moi c'est pour moi, ce qui m'appartient m'appartient. Pour moi c'est pour moi, ce qui m'appartient m'appartient. Pourquoi fais-je bon pour les autres? Pourquoi copier l'Européen? Pourquoi fais-je bon pour les autres ce qui n'est plus bon aujourd'hui? Ce qui m'appartient, c'est à moi, oh, c'est à moi. Nos cultures sont riches en valeur, riches en beauté. Je confirme, arrêtons la confusion, arrêtons le copiage. Considérons, valorisons nos langues maternelles. C'est pourquoi je veux faire la différence en disant que, yeah, en disant que nous avons assez de culture, yeah. En disant que ce qui m'appartient m'appartient. Oh yeah, oh, oh, ewa, ewa, gbẹ̀dùà lọ lókè. Yeji tema, yeji tema, yeji tema, tem joka jẹ́sí niye. Yeji tema, yeji tema, yeji tema, tem joka jẹ́sí. Yeji tema, yeji temi, torí ke mọ̀ ń gbẹ́ tolómrin. Yeji tema, yeji temi, torí ke mọ̀ wo tolómrin jẹ. Yeji tema wà síbẹ̀ sí gbọ́ngbọ́n sí, ó wà bẹ̀ sí. Ẹran àgbàjá, ẹran tọ́ba, ẹran gbódòrò, ó wà bẹ̀ sí. Torí ke mọ̀ kẹ́gbẹ́ tòyìnbó tí kò jí tẹ̀ jẹ́ mọ̀ mú ṣe. Torí ke mọ̀ kẹ́gbẹ́ tolómrin tí kò jí tẹ̀ jẹ́ mọ̀ wà wò ṣe. Yéènìjàn kò tọ́ sọ̀rọ̀ mọ́, yéènìjàn kò tọ́ sọ̀rọ̀ mọ́. Àlìjẹun sí gbọ́ngbọ́n, àmọ́ ṣàwámà jọmọ ẹ kó jẹ ni, ọbẹ̀gẹ̀ jọmọ ẹ kó jẹ ni, ṣàwámà jọmọ ẹ kó rà ni, ọbẹ̀gẹ̀ jọmọ ẹ wà jẹ ni. Ìkẹtì gbígbóná wà bẹ̀ sí, àjàbára hàn, ìkàrà kan wọ́n wà síbẹ̀ sí. Àmọ́ ọmọ àkíyàwó ká jẹ ẹni lóníró, jẹ́jáde jẹ òyìnbó, bisikíìtì hàn, òun jẹ́ aká jẹ lóníyàn. Yìí tètè wà wífẹ̀ nígbó, ìyẹn títí ní ọtí ní ẹ̀jẹ̀ ni mọ́. Akóyọ̀ ọjọ́ ẹ sílẹ̀, akómọ ọjọ́ ẹ sílẹ̀, ẹ̀rẹ́ ènìyàn pẹ́ kó dédé, yétiwa, yétiwa, àwùjọ. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jókà jẹ́sí nìyẹn. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jókà jẹ́sí. Yé tèmi jí tèmi ni, ọmọ fẹ́lí mọ̀ jọ́ ẹ sílẹ̀ rè. Ọmọ yé tèmi jí tèmi ni, ọmọ fẹ́lí mọ̀ jọ́ ẹ sílẹ̀ nù. Ìkẹ̀tì gbígbóná wọ̀ bẹ̀ tí mọ̀ jọ́ ẹ sílẹ̀, tí kẹ́jẹ tẹ wa má rè. Ó ti dèwọ̀ gbà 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 síbẹ̀ gbà gbà síbẹ̀ gbà. Yíwùn báyìí lọ gbẹ́pẹ́ lọ lágbè kan tó wá dẹ̀dọ̀ tó lọ lókè ẹ́. Ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀. Oyin pẹ́ báyìí, yín pẹ́ báyìí, oyin pẹ́ báyìí tó jó báyìí tí ká ṣe nǹkan fẹ́. Ṣe nǹkan, ṣe nǹkan, tí ká wí nǹkan. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jókà jẹ́sí nìyẹn. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jókà jẹ́sí. Pour moi, c'est pour moi, comme je viens de le dire. Nos valeurs, nos mœurs, ils sont plus importants, nous le savons bien. Je le confirme. Considérons nos valeurs, nos langues maternelles ou pas, et ça va donner, c'était Jessie l'étoile. Eka, Eka, à quelle magie!
Legend Mix.
Iho kamlibe, iho kelibe, iho kamlibe, iho kamlibe.